Níṣẹ́ ni àwọn alátìlẹyìn àti olólùfẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni wọ́n máa ń fi Balógun ìlú Òwu ti ilẹ̀ Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìyábọ̀ tàbí Ẹbọra Òwu. Níṣẹ́ ni wọ́n máa fi bàbá náà ṣe yẹ̀yẹ́ lórí ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìdílé Ọbásanjọ́, ìyún bí àkọ́bí ọmọ ẹ̀, ìyún Sẹ́nẹ́tọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́, bó ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), èyí tí bàbá ẹ̀ tó ti ń gbógun tì láti ọjọ́ tó ti pẹ́, lẹ́yìn tí ọmọ bíbí inú igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, ìyún Abba Atiku Abubakar, tó náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹ rántí wípé yàtọ̀ sí ọdún 2015 tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC láti dé ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyún lásìkò tó ṣàtìlẹ́yìn fún ààrẹ àná olóògbé Muhammadu Buhari láti gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Goodluck Jonathan nígbà náà. Ẹgbẹ́ òṣèlú alátakò ní Ọbásanjọ́ ló ń ṣiṣẹ́ fún látìgbà náà, yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP tó ṣiṣẹ́ fún lọ́dún 2019. Nígbà tó di àsìkò ètò ìdìbò ọdún 2023, ẹgbẹ́ òṣèlú Labour Party àti olùdíje wọn fún ipò ààrẹ, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ní olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ó ṣe àtìlẹ́yìn fún. Ṣá ò, látọdún 2019 tọ́básanjọ́ tó ti ń ṣàtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ òṣèlú míì yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC, níṣe ni ó ti máa ń fi gbogbo ìgbà tako àwọn ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ìròyìn jáde pé àkọ́bí Ọbásanjọ́, ìyún Sẹ́nẹ́tọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́, ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí, tó sì ti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ní wọ́ọ̀dù kejì tí agbègbè Ìbògùn, ìyún lọ́nà Ifọ̀ níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Ìyábọ̀ Ọbásanjọ́ nídìí òṣèlú, ìyún Ọ̀nàrẹ́bù Bíọ́dún Àjàyí, òun náà fìdí eléyìí múlẹ̀ fáwọn oníròyìn. Ó ní lóòótọ́ ìní Ìyábọ̀ ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ẹ sì rántí pé tẹ́lẹ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ ó ti fìgbà kan jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ni ó tó díje du ipò sẹ́nítọ̀ lásìkò ètò ìdìbò ọdún 2007, èyí tó jẹ́ kó jáwé olúborí. Ṣùgbọ́n lọ́dún 2011 tó tún fẹ́ lọ fún sáà kejì ní sẹ́nítọ̀ Gbẹ̀ngà Ọbádára àti ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria (ACN) ni ló fìdí Ìyábọ̀ Ọbásanjọ́ janlẹ̀, tó sì jẹ́ pé látìgbà tí ìròyìn ti jáde ní làwọn olólùfẹ́ Tinubu àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC iná ti ń fi Ọbásanjọ́ bàbá Ìyábọ̀ náà ti fi ń ṣẹlẹ́yà pé ọmọ ẹ̀ òun náà tó ti sá wá sí ẹ̀yìn Bọ́lá Ahmed Tinubu tí Ọbásanjọ́ tí ò gbà tí.